Ní ń bá wọn kan jà, ẹgbẹ́ NURTW òní wọ́n ń bá wọn park manager jà. Alhaji Ọlájídé Èjìogbè, bó lọ̀rọ̀ ṣe rí gan sàn láàrin ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mo kí gbogbo ara lé o, ẹ káàárọ̀ o. Orúkọ mi ni Alhaji Abidin Ọlájídé tí gbogbo èèyàn mọ̀ sí Èjì Ogbè. Ọ̀rọ̀ tí olóòtú bí mi léèrè lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ méjì kò kan ẹgbẹ́ NURTW rárá. Ọjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ tí mo gbọ́ pé wọ́n ní èèyàn méjì kú ní ọ̀rẹ́ méjì, Sahara Report òun ló gbé kinní yẹn. Kódà láti Àbújá náà ti pè mí, èmi gan ò tètè rí. President wa náà pè mí pàmò rí kinní kan lórí news kẹ pé kí n lọ wò. Ìgbà tí màá wò mú láti ṣèwádìí làwa rí i pé àwọn OPC àti àwọn ọmọ kan tó ń pè ní Federal Boys.
Ọmọ federal.
Ọmọ federal. Kódà ọjọ́ yẹn ni mo tó mọ̀ pé àwọn kan bẹ̀ tó tún jẹ́ ọmọ federal, torí mo tún ṣèwádìí pé ẹ̀dá kan àwọn ló tún jẹ́ ọmọ federal. Wọ́n ní àwọn kan tó ń bẹ̀ tán jẹ́ ọmọ federal. Wọ́n ní àwọn ọmọ federal yẹn pẹ̀lú àwọn OPC, wọ́n láwọn náà jọ ń jà ní ọ̀rẹ́ méjì. So tíṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀, ṣẹ́ni pé kò kàn ẹgbẹ́ NURTW, pàápàá jùlọ NURTW àṣìṣe lásìkò yìí, àsì nínú gáràjì kankan.
Lẹ́yìn ètò ẹ̀sọ̀ yẹn, ó ní NURTW àti àwọn PMS ni wọ́n jà.
NURTW àti PMS, kò sí nǹkan tó jọ.
Ó ní Sahara Report ló gbé.
No, kò sí nǹkan tó jọ ìjà láàrin NURTW àti PMS. Ìjọba ló gbé PMS kalẹ̀ tán kan máa ṣiṣẹ́ nínú gáràjì. Wọ́n dẹ̀ ti fòfin de ìgbòkègbodò iṣẹ́ tiwa. Kí ló wá fẹ́ fàjà láàrin wa? Ìjọba lágbára. Tíjọba bá nìkan tó ń fẹ́ nì, èyí ó ṣe sùúrù fún wọn ni. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé tán ṣe kò tẹ́ yín lọ́rùn, ibi tẹ́ ẹ lè lọ́wọ́ àná ẹ gbalẹ̀ ẹjọ́ lọ.
Ìwádìí mi fi hàn yìí pé àwọn ọmọ ẹgbẹ́ yín ni Alhaji tí mo dákọ lẹ́ẹ̀kan yẹn.
Alhaji èwo ni ẹ?
Olówó Pósí.
Olówó Pósí.
Àwọn ọmọ wọn ò ní wọ́n ní wọ́n gbóná wojú àwọn park manager. Bó o ní Alhaji Olówó Pósí ṣe jẹ́nu NURTW?
Ẹ ṣe. Ẹ tẹ́ bá wo ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Òṣogbo níjọ́sí, mo ti denounce Alhaji Tirimisi Olówó Pósí pé kò kì í ṣe ọmọ ẹgbẹ́ wa, torí pé nǹkan tó bá lọ síbẹ̀ yẹn kò ń ṣe nǹkan tá a mọ̀ sí ní eléyìí tó ṣẹlẹ̀ lóṣogbo yẹn. OPC ní Alhaji Tirimisi Olówó Pósí, lídà kan tó gbóná tó lágbára òní nínú OPC. Lọ́dà méjì tẹ́ ń sọ yẹn, àwọn boys wọn tán wà ń bẹ̀, wọn ò níye. Ṣẹ́ni pé yàtọ̀ wà ń bẹ̀ síra wọn sí. OPC ni wọ́n, ṣùgbọ́n yẹn lè máa sọ OPC kó tó fara pẹ́. Ó lè lẹ́gbẹ́ tó ń ṣe, ó lè ní club tó ń ṣe. That doesn't mean pé tó bá wùwà kan tí ò da tàbó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, wọ́n á máa forúkọ club tó ń ṣe yẹn, wọ́n á máa fi dárúkọ rẹ̀.
Ìtẹ́ sọ ni pé ẹgbẹ́ NURTW ọmọ kankan ní gbogbo wàhálà tí ń lọ yìí.
Ẹgbẹ́ NURTW ọmọ kankan bẹ̀, kò sí ọmọ ẹgbẹ́ NURTW kankan tó mọ̀ nípa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀.
Táwọn aráàlú ń sọ ni wípé nítorí pé wọn ò fún yín gáràjì kankan ẹ̀ sí ìjọba yìí ló fà á.
Ṣé tí wọ́n bá wá fún wa ní gáràjì láti bí ọdún 2, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí NURTW lọ́yọ̀ State? Àwa ti reform ẹgbẹ́ yìí, kò sí nǹkan tó jọ à ń bá ní fa wàhálà mọ́. Ìgbà tá proscribe wa, tá a bá fẹ́ fa wàhálà lóòótọ́, àmọ̀ pé ìjọba lágbára, a máa fa wàhálà bẹ́ẹ̀ tá a lè fa wàhálà. Reason yìí pé irú tó ń ṣẹlẹ̀ náà làwọn ò fẹ́ kó ṣẹlẹ̀, torí ńgbà tí NURTW bá lè tá a bá clash, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló máa ń fara gbà. Ìyẹn làwa ti wò fódìdí ọdún 11 tí Alhaji Taofik Oyèrìndé Fẹ́lẹ́ tó fi ṣèjọba. Tẹ́ bá wo gbà ẹ̀rí pẹ̀ ilé gbọ́pọ́n náà pààyàn kankan bì kan ṣó ti yé yín, kò sí nǹkan tó jọ irú ẹ̀ mọ́. Ìgbà tíjọba ló ń proscribe wa, tá a dẹ̀ wò pé kí la fẹ́ ṣe, àfẹ́ wàhálà, àfẹ́ kẹ́ni tí ò mọ́ mẹsẹ̀ kó fara gbá ń bẹ̀, ilé ẹjọ́ la lọ́nà o. Mo ti challenge Ọ̀yọ́ State Government lórí park manager yìí sí court, tí court dẹ̀ dá wa láre, tán sọ wípé àgbékalẹ̀ PMS is an illegal. Léyìí tó jẹ́ pé àwa ń wò látìgbà náà pé ó yẹ kí ìjọba gẹ́gẹ́ bí olórí ìlú, gẹ́gẹ́ bí ẹni tó nílùú, tágbára ìlú ń bẹ lọ́wọ́ rẹ̀, tẹ́pẹ́ ńgbà tá a ti gbé gbèsè tí ilé ẹjọ́ sọ wípé park manager is not and void, èmi wò pé yẹ kí ìjọba ti wá nǹkan yìí sí ńgbà náà. Wáyé tí ìjọba ò wò ó kí wọ́n dá NURTW kán dá wa padà.
Ẹgbẹ́ yín látòkè, ẹ sọ yìí pé ẹ mọ Alhaji Auxiliary rí, gbogbo yẹn ló sì mọ̀ pọ̀ ọmọ ẹgbẹ́ yín ni láti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ ṣe olóòtú. Ṣẹ́rí, mo sọ fún yín lẹ́ẹ̀kan, téèyàn bá jẹ́ ọmọ ẹgbẹ́ Socialite of Ibadan, tí wàá rí ò bá ti bá ti àwọn ọmọ ẹgbẹ́ mu, wọ́n lè yọ kúrò nínú ẹgbẹ́.
Ìwà auxiliary kò bá ti ẹgbẹ́ wa mu.
Lọ́nà wo?
Ẹ ṣe irú ìwà jàgídíjàgan báyìí ní 2010 and 2011 tí orúkọ ẹgbẹ́ yìí bàjẹ́, auxiliary náà nígbà náà tí wọ́n pa àwọn èèyàn rẹ́gẹ́dẹ́ ní Ìwó Road. Ìgbà yẹn náà ti expel ẹ̀ nínú ẹgbẹ́ wa pé ilé yìí ò tọ́ láti wà nínú ẹgbẹ́ NURTW. Títí di mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, expel yẹn ó sì wà lórí ẹ̀. So wájú ọmọ ẹgbẹ́ wa bẹ́ẹ̀ yẹn, kán máa differentiate NURTW àti park manager o, pé park manager o, ó ní auxiliary o, kò kí ń ṣe ọmọ ẹgbẹ́ NURTW.
Ṣé ẹ̀ sọ ni pé tá a bá gún ata ló dó ta lọ́lọ́lọ́, ṣé wà tó wà padà ni?
Ìwà rẹ̀ ò lè padà. Tó wá pé wà rẹ̀ ó bá padà ni, tí wọ́n bá yọ̀yàn kúrò nínú àwùjọ àwọn èèyàn olóríire kan fún àwọn ìwà kan tí ò dáa, ó yẹ kí ẹni bẹ́ẹ̀ ó yíwà rẹ̀ padà. Ó fi hàn pé gbogbo gbèsè tán gbé lórí auxiliary nígbà yẹn kò kú kò sí ìpadà nínú láìfọ ẹ̀ nínà, nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwó Road ní ìjẹrin àbíjẹta, ó jẹ́ kò sẹ́ẹ̀bí amọ̀ tó máa gbọ́ tínú rẹ̀ ó dùn. Kò sẹ́ni tó lè nírú ọmọ yẹn tí ó gbà kán kàn parọ́ ọmọ yẹn ní fọnáfọ̀nsù bẹ́ẹ̀ yẹn.
Ah, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ara lé, bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ wa ketekete, òun náà ní kẹ́ ẹ lọ gbójú wò wá lórí Facebook wa pẹ̀lú Lágẹ̀lú FM 96.7. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, òun náà ní kẹ́ ẹ máa share rẹ̀ kó lè bá a.